Ọ̀rọ̀ kan wá ń jà rìnrìn káàkiri afẹ́fẹ́ lórí agbágbé. Gẹ́gẹ́ bí à ń ti ń gbọ́, wọ́n ní bàbá wa His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè àti àwọn mùsùlùmí wọn à gbọ́ra wọn yé. Ǹjẹ́ tòótọ́ lọ̀rọ̀ náà?
Àtò irọ́ tó jìnnà sóòótọ́ ni, torí pé irrespective ẹ̀sìn téèyàn lè máa sìn, tọba wa lè jẹ́ lóòótọ́ àwọn pé Christian ni ọba wa, àmọ́ ọba ìlú Ògbómọ̀ṣọ́ ni wọ́n. Àwọn Ògbómọ̀ṣọ́ àṣìṣe tiwọn, Ògbómọ̀ṣọ́ àfẹ́ tiwọn, kò sí mìsúra sálẹ̀ láàrin ara wa. Gbogbo tá à ń gbọ́ lórí agbágbé pé wọ́n ń bú ọba, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwo, èèyàn ò ní wà kí orí rẹ̀ ó pé kó máa bú ọba àlù. Èèyàn ò ní wà kórí rẹ̀ kó pé kó máa bọ́ba. Ẹ lọ́wọ́ àwọn tí ń bọ́ba àlù, ẹgbẹ́ tẹ bá wojú wọn gẹ̀ lè rí ìmọ́lẹ̀ Islam lára wọn. So Islam tá à ń ṣe kọ̀kọ́ wa pé ká máa bú ọba àlù. So àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́ àbú ọba àlù. So gbogbo tí wọ́n ń sọ pẹ̀lú ọba, wàláhì tàdá, irọ́ ni. Bọ́ọ̀lù ọba ló sọ pé ilẹ̀ mùsùlùmí àwọn fẹ́ kọ́ òòṣà ìkíní òòṣà síbẹ̀, kò possible now, kò possible o. Gbogbo ìta sọ ní sọ́tò lè máa dọ̀tí ló tiẹ̀ lómi tí wọ́n tó máa bú wa nípa ọba rí kó sọ. So ìṣọ́ra sánì kò sí láàrin, kò sí dí àyè láàrin.
Bàbá wa Imam Sarumi, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ yín. Àwọn ń gbọ́ tún gbọ́ àwọn ọ̀rọ̀ kan lọ tó ń lọ káàkiri wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níjọ́ Monday yẹn, àwọn kan ti bọ́ sórí agbègbè nísìn látara pé wọ́n ń ṣiṣẹ́ owó, wọ́n wá ń dá èsì ọ̀rọ̀ padà pé àwọn èèyàn ò bú kábíyèsí o, kábíyèsí kọ́ wọ́n ń bú. Ǹjẹ́ bẹ́ẹ̀ lórí àbí bẹ́ẹ̀ kọ́ lórí, bàbá?
Àti gbogbo wa náà lárí pé wọ́n ń bú ọba. Gbogbo wa lárí tí wọ́n ń bú pé wọ́n ń bú ọba náà. Ọ̀kan sọnù wọn yípe bàbá ẹ̀ṣọ́ ẹ̀ ń dà wá láàmú, ẹ̀ ń dà wá láàmú, ebú náà nìyẹn náà. Bàbá náà dẹ̀ lọ sórí ilẹ̀ pé káwọn sọ fáwọn èèyàn pé tó yóò ẹ̀ láǹtì àwọn èèyàn pé tí ń ṣẹlẹ̀ tí ń ṣẹlẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní ju òkò mọ́ ọba.
Láti fi pèpè àlàáfíà ni bàbá sọ̀rọ̀ lọ sí.
Àlàáfíà ni tó bó àwọn tá a la jẹ́ mùsùlùmí ìlú sí mùsùlùmí ni wá, àfà ọmọ àfà ọmọ àfà ni wá. Bó làwa náà sì wá lajú lẹ̀ táwa pé ibi tí ó jẹ́ ilẹ̀ mùsùlùmí kí wọ́n lọ kọ́ nǹkan tí ò da síbẹ̀, àwa náà lè gbà náà. Sọ àbáwọn tí ń gbé ọ̀rọ̀ kan, àwọn ọmọ tọ́ọ̀gì tọ́ọ̀gì lọ́pọ̀ nínú wọn. Omi èdè sọmọ ìlú wa, ẹ lọ wò wọ́n, wọ́n kì í sọmọ ìlú wa. Sọ ọmọ onílù òsì lè fẹ́ jẹ́ kí ìlú ó bàjẹ́. Gbogbo tí wọ́n ń ṣe yẹn àfẹ́jẹ́ kí ìlú kó bàjẹ́. Sọ àwọn èsè tọ́ọ̀sì, sọ wọ́n sì bí wá rí. Sọ bó ti jẹ́ nìyẹn.
Lẹ́yìn parí, wọ́n tún ní wípé wọn lẹ òkò, àmọ́ a gbọ́ pé wọ́n lẹ àpótí.
Wọ́n ok, environment ọba àlú bá wà.
Tọ́ wọ́n á lọ́ba kọ́lá wọn lẹ̀ lóko, àwọn tó tẹ̀lé wọn lọ́lẹ̀ lóko.
Environment ọba bá wà, téèyàn bẹ́ẹ̀ ti lè ju òkò, kódà tí ọba bá ọba, wọ́n lẹ̀ mọ́ ọba náà nìyẹn. Sèbẹ́ gbọ́ tí ìyá kan sọ pé ìwọ tó lẹ̀kọ̀ ilé Ògbómọ̀ṣọ́ ń yàn ọ́, ilé Ògbómọ̀ṣọ́ ń yàn ọ́. So that is it. That is
Nánà bàbá, a rí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí tó kó jọ ń bí báyìí. Kí ni láríjà kíkó jọ àwọn mùsùlùmí láwùjọ yìí?
Tẹ́ ẹ bá wò dáadáa, gbogbo oṣù tó kójọ síbí, sẹ́ni pé secretariat àwa ní ìdùnnú máa ń fà sí ni. So kálàáfíà ò lè wà nínú ìlú ni. Mo rò ká ti gbọ́ kí àlàáfíà kó lè bá wà ní inú ìlú la fi péjọ. Sọ àpéjọ pé ká dá wàhálà alẹ̀ tàbí ká bẹ́ẹ̀ nìkan jà, kálàáfíà kó lè wà, ká sì yẹ kọba wọn mọ̀ pé gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́ àwọn ọ̀bọ̀bàjà, torí pé Islam sọ fún wa pé ká máa bọ́ba àlùjá.
Gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́ wọn àbọ̀bàjà.
Gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́ àbọ̀bàjà, torí pé wọ́n ń sin ọba wa gbọ́ ni. Ọba wa kì í sì sẹni tó lè fèsì mùsùlùmí láti bọ́ mùsùlùmí jà. Ẹ̀sìn àlàáfíà lọ́ba wa gbé lọ́wọ́.
Bàbá, Ọlọ́run ọba àṣà yín lẹ́sàn-án rè. Ìsọkúsọ tó ń sọ káàkiri àgbáyé náà ni pé mùsùlùmí àti ọba ń jà.
Irọ́, irọ́.
Léyìí tó sì jẹ́ pé ọ̀rọ̀ tó jìnnà sóòótọ́ òun ni, because mùsùlùmí àtògbò àti bàbá ọba Ghandi wọ́n nífẹ̀ẹ́ ara wọn púpọ̀.
A ní ìfẹ́ ara tó ọba tó jẹ́ ọba wa Christian ni. Ọba sì jẹ́ ọba lórí mùsùlùmí, ó jẹ́ ọba lórí àwọn oníṣẹ̀ṣe, ó jẹ́ ọba lórí àwọn Christian. Tá a tún sọ yìí náà, ó lè máa fọ́ lórí kọ́ ọmọ sọ̀sọ́kùsọ, kò sí lọ́kà wa. Sọ àmọ́ àwọn ọ̀bọ ọba wa jà, torí pé ẹ̀yìn àwọn ọ̀bọ bá jà èyí táwọn ilé bọ́ba jẹ́ nípa àwa náà fẹ́ dàgbà, a sì fẹ́ níláárí. Èèyàn sì ní máa bọ́ba jà kó sọ̀kalẹ̀ dáadáa.
Bàbá Sàrùmí, nǹkan ò ní sẹ́mi, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́.
Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́.
Ẹ dákun, ṣé mùsùlùmí ni yín ni àbí kìrìsìtẹ́nì?
Àgbìyànjú ní Abu Saburi, Muhammad Sabur.
Àsọyé pọ̀ ni bàbá ọba Ghandi kìrìsìtẹ́nì ni. Àwọn á gbọ́ nínú afẹ́fẹ́ wípé àwọn mùsùlùmí àti kìrìsìtẹ́nì wọn à nífẹ̀ẹ́ ara wọn. Tọ́ mùsùlùmí àti ọba Ghandi wọ́n ń jà, ọba Ghandi ń bá mùsùlùmí jà, ǹjẹ́ bẹ́ẹ̀ lórí?
Wàláhi azim, irọ́ tó jìnnà sí òótọ́ òun lọ̀rọ̀ náà. Irọ́ tó jìnnà sí òótọ́ òun ni ọ̀rọ̀ náà. Àwọn Yorùbá ní ọ̀rọ̀ òkèrè tí ọba lé kan, tí ọba dé kan yóò sì lé kan. Ẹni tí ọba mọ ìdí ọ̀rọ̀, wàláhi azim, bàbá wa bá búgbédé wọ́n sọ níbi conference tí wọ́n lọ lábẹ́òkúta ń jò ní Níjẹ̀bú-Òde ìgbẹ́ ẹ̀yin tẹ́ wà lórí òkèrè tẹ́ ń dájọ́ látòkèrè.
Tẹ́ ẹ̀ bá wá sógbómọ̀ṣọ́ wá béèrè nípa tí ń ṣẹlẹ̀, àfàìmọ̀kẹ́ ló ń bí ọmọ tara ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ wọná lálùkìyàmà. Ìsà ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń bẹ lókèrè yẹn, ọ̀rọ̀ òkèrè wọn ń gbọ́, wọn mọ tó ń ṣẹlẹ̀. Wàláhì làzim, ọba tí ọlọ́fun alógbòmọ̀ṣọ́, àwọn ìlú mi fẹ́ lè torí irú ọba yìí wá lúà pé kọ́ lọ́ọ́ yan irú ọba báyìí fáwọn.
Tí ń túmọ̀ sí pé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí lára ọba wa ni wọ́n ń ṣe.
Pẹ̀lú ògo Ọlọ́run, ara tí bàbá wa kábíyèsí Òrùmọ̀gẹ́gẹ́ Àfọlábí,
Kábíyèsí o.
ara tí bàbá yìí ń dá lÓgbómọ̀ṣọ́ lọ́wọ́ báyìí, èmi ń sọ lẹ́nu ìgbà tí wọ́n bí àwọn àti tàtà gbọ́ lẹ́nu àwọn bàbá wa àti ìgbọ́ kankan nù rú tàbẹ́ẹ̀ rí ike ọba ó fẹ́ fi yàn joyè, ẹni ọ wàá gbé òbítíbitì mílíọ̀nù wá sáàfi pé kábíyèsí ẹgbà, kábíyèsí àwọn ìfẹ́ ìlú mi mo fẹ́ kó o tún ṣe. Àwọn táwọn bá ń gbọ́ mi, táwọn wò mí, tó bá yẹ pé rírú ẹ̀ rí l'Ógbómọ̀ṣọ́ o, ẹ jẹ́ ká sọ láàrin àwọn àtẹ̀yìn àtọlọ́run.
So èyí tẹ́ ń sọ fún wa ní ìsinmi wípé àárín ọba Ghandi àti àwọn tí ń jẹ́ mùsùlùmí tán dúró lórí òdodo kò sí ti ń ṣe wọn.
Ó ti lọ rẹ́ jù. Ìgbà tá a rí tẹ̀fsírì ṣe lọ́dún yìí níbi tá a ti máa ṣe tẹ̀fsírì tẹ́lẹ̀ tó ráàfẹ́ wàhálà, kì í ṣe pa àṣàdédé máa lọ ṣe tẹ̀fsírì lọ́jà àgbo. Ọ̀rọ̀ tí wọ́n sọ náà ni òjá lọ síbẹ̀, torí ẹni tó bá wo wútúbà yẹn jọ yẹn, wọ́n sọ lórí mímbà yìí pé àwa gbọ́ pé àwọn kan bọ̀ wá ṣe tẹ̀fsírì mọ́ṣáláṣí. Kódà ọjọ́ náà, ìgbà tí wọ́n parí wútúbà jọ yẹn, ìjẹ́ ìparí wútúbà ni pé ẹ máa bọ̀ wá ṣe tẹ̀fsírì tẹ́ bá tó bẹ̀ dey play. Gẹ́gẹ́ bí ọmọ ìlú tí ọ̀rẹ́ kí lóun ó bàjẹ́, àwùlẹ̀ lọ Central Mosque lọ sí tẹ̀fsírì Ramadan tó kọjá lọ yẹn. Bàbá òkè asẹ́yìn náà wá ní ṣe tẹ̀fsírì ni họ́ọ̀lù tó wà nínú ààfin lọ́dọ̀ bàbá kábíyèsí, ibẹ̀ la ti ṣe tẹ̀fsírì ọdún yìí.
Ẹ ṣe àfọwọ́ sọ̀bùrù dáńsọ̀rọ̀, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Ayé ọba wa Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́, Ọlọ́run ní jẹ́ kí ìlú bàjẹ́.
Kábíyèsí o. Kábíyèsí o.
Ìsìláàmù náà.
Tí ẹ bá listen sí gbogbo ohun tí àwọn tí wọ́n attack bàbá wa kábíyèsí wọn sọ yẹn, tẹ́yìn náà bá ti wọ appearance wọn gẹ́gẹ́ bí ẹ̀yin olóyìnbó, ẹ ní appearance of the manners. So ẹ bá ti wọ appearance wọn, ẹ ti rí bá àwọn ọmọ yẹn, àwọn ọmọ tí wọn lẹ́kọ̀ọ́ ni, kò sí máa kéwú lára wọn, bẹ́ẹ̀ ni kò sí máa wí lára wọn. So wọ́n like nípa gbogbo ẹ̀. Ní tí wọ́n attack bàbá fún yìí, wọn ò ní mọ̀ nípa rẹ̀ rárá rárá. Àtàrí àwọn wọn àti sọmọ Ògbómọ̀ṣọ́ ń bíbá yìí, wọ́n háyà àwọn wa ni. Iṣẹ́ tí bàbá wa Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ Ajagungbadé àwọn asáfọlá bàbá wa wọn gẹ́gẹ́ di tọ́.
Kábíyèsí o.
Iṣẹ́ tí bàbá yìí ń ṣe l'Ógbómọ̀ṣọ́ lọ́wọ́lọ́wọ́ nìsín, ó kọjá sísọ. Bàbá yóò plan fún ara rẹ̀, ó ń plan fún gbogbo the whole Ògbómọ̀ṣọ́ ni. Wọ́n fẹ́ kí Ògbómọ̀ṣọ́ ó di kó dàbí ibi táwọn ti wá ní abroad lọ́hùn. Bàbá yẹn dẹ̀ ń ṣiṣẹ́ tọ̀, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ tọ̀. Wọ́n á wá láti wá gbalẹ̀ anybody, wọ́n á wá láti wá gbalẹ̀ church kan, wọ́n á wá láti wá gbalẹ̀ mosque kan, wọ́n á wá láti wá gba ilẹ̀ ìdílé kan. Wọ́n wá láti jẹ́ pé kí wọ́n beautify gbogbo tí ń jẹ́lù. Ní tí bàbá yìí bá wá nìyẹn, ní tí bàbá yìí dẹ̀ ń gbẹ́sẹ̀ lé lórí nìyẹn. Bó ṣe wá di pé àwọn kan tí wọ́n ní làákàyè, tí wọ́n lẹ́kọ̀ọ́, tí wọ́n ṣòfò làákàyè wá ń sọ pé bàbá yẹn fẹ́ kọ́ ilé òòṣà síbẹ̀, ló ń yà wá lẹ́nu. So èyí tí mo fẹ́ kí gbogbo ẹ̀yin ayọ́mọ̀ ní pé gbogbo ohun tí wọ́n bá ń sọ àtàwọn àtọ̀gá wọn, ẹ máa ignore rẹ̀. Tí wọ́n bá sọ̀rọ̀ 100, ẹyọ kan orí rẹ̀ kò kí ń sòótọ́, 99 orí rẹ̀ irọ́ irọ́ pátágbà ni. So gbogbo wọn propaganda ni wọ́n, wọ́n dẹ̀ láwọn tó ń rán wọn pé kán láti máa fi tako iṣẹ́ rere tọ́lọ́ ń gbélé ọba wa lọ́wọ́. So gbogbo àyíkáyè tẹ̀ bá ti ń gbọ́rọ̀ wọn, ó lè jẹ́ lórí múmbà, ó lè jẹ́ láyè míì níbi prógámù kan ni, ẹ máa ignore rẹ̀. 99% ọ̀rọ̀ wọn irọ́ lásán ni. Kọ́lọ́ nǹkan mọ̀ sí wa lọ́mọ lásán, ọmọ lásán lẹ́yìn àwọn tẹ́ ẹ rí tó ń bọ̀ bọ̀ Ògbómọ̀ṣọ́ yẹn, ọmọ lásán ni wọ́n.
Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run kẹ́ tó lọ àfa wa. A rí i pé ọ̀kan lára àwọn àwa ò dákọ̀ rẹ̀ torí àwọn irú tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn ń pè lóníyàwó mẹ́ta ọjọ́ mọ̀ Ìbàdàn. Ọ wá ní irọ́ ni wọ́n ń pa pé apá kan àwọn mùsùlùmí òun ni wọ́n ń bá bàbá Ṣọ̀ún jà torí pé bàbá Ṣọ̀ún ò nífẹ̀ẹ́ wọn. Wọ́n tí wọ́n ń sọ ní ọ̀rọ̀ wípé wọn Àbú bàbá Ṣọ̀ún àtìlẹ̀kùn mọ́ bàbá Ṣọ̀ún. Ẹ dákun, sóòótọ́ lọ́rọ̀ náà?
Àfáà wa tí olóòtú mi, ẹ̀yin àfáà ní làtàjà bá ní àníhàlì kí n káyífà hawa bàlífà jábà ansálì mi káyífà nájà. Àwọn oníyàwó mẹ́rin mẹ́ta tẹ́ ń sọ yẹn, àwọn eléyẹn blogger ni wọ́n nà.
Tí wọ́n jẹ ni wọ́n ń wá.
Tí wọ́n jẹ làwọn eléyẹn ń wá, àwọn eléyẹn ọ̀lẹ́kọ̀ọ́ náà, wọ́n láti mánà náà. So irú àwọn eléyẹn kọ́ làwọ̀ wà mọ́.
Ọlọ́run ò ní kó àtúrí wa, ìlú Ògbómọ̀ṣọ́ kò ní dàrú. Bákan náà, ká tó máa lọ, àtúrí àfa wa kan lára àwọn tí wọ́n kó jọ. So lára àwọn tí wọ́n kó jọ tí wọ́n ń sọ ètò àlàáfíà àtàgbàtọ́ méke.
Brọ́dà wa, gẹ́gẹ́ bí ọ̀dọ́, ṣé mùsùlùmí ni yín àbí Christian?
Orúkọ mi ni Lukman Oyèkánmi Kẹsìrò.
Ọmọ ìlú wo ni yín?
Ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ni mí.
Ọmọ ìdílé wo?
Ọmọlé lọ́ba níkà níyà mi, ọmọlé Kẹsìrò dẹ̀ níyà mi.
Ah, ọmọlé lọ́ba níkà níyà ti yín.
Bẹ́ẹ̀ni.
Ọmọlé Kẹsìnrò sì ni bàbá ti yín.
Kódà títí lọ́la méjèèjì láàrin.
Allahu Akbar. Ẹ dákun, bó ní ìṣe sí bàbá kábíyèsí àti àwọn mùsùlùmí nínú ìlú Ògbómọ̀ṣọ́, kí lẹ rí wí sí?
Ẹ mọ̀, wọ́n ní pé ẹni tó bá fẹ́ ba ọ̀rọ̀ ọlọ́rọ̀ jẹ́ kò ní sọ bọ́lọ́rọ̀ ó sì sọ, yóò ba ọ̀rọ̀ jẹ́ ni. Àkọ́kọ́ ni pé lórí ọ̀rọ̀ ó ṣe mọ́ṣáláṣí, ó ṣe mọ́ṣáláṣí, ọba ló ní ilẹ̀, ọba ló ní gbogbo nǹkan. And lórí ibi tó ní wọ́n fẹ́ kọ́ shrine sí tani nínú mọ́ṣáláṣí àti ọjà, ìwó ló kọ́kọ́ dé? Ọjà ló kọ́kọ́ dé. Mọ́ṣáláṣí bá ọjà ni, that is orí ilẹ̀ ọjà gangan náà kọ́ mọ́ṣáláṣí sí. So ẹnu àwọn tó bá wá láàkì má dàtọ̀ ọ̀hún lọ́pọlọ, àwọn Ṣọ̀ún ló sì ní ilẹ̀. Ṣọ̀ún iná, Ṣọ̀ún ló ní gbogbo ilẹ̀. Pé wọ́n bá ń rújú gan àti environment gbogbo tó jẹ́ Ògbómọ̀ṣọ́ land. So kẹ́nìkan wá wá kó máa sọ fún wa pé wọ́n fẹ́ kọ́ shrine síbi, even àwa tá a kéré tá a ti ìlàjú tó kan, àwa adapt to the extent débi pé a máa sọ pé a fẹ́ kọ́ shrine sẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí àbá a fẹ́ kọ́ shrine sẹ́gbẹ̀ẹ́ ilé ìjọsìn kan. Talkless of enlight bí bàbá bí ọba Òrùmọ̀gẹ́gẹ́, kọ́nà jẹ́ kí bàbá
Kábíyèsí o.
Ẹ wo bí ọ̀pọ̀lọpọ̀ lù náà lẹ́gbẹ̀ẹ́ gbogbo àwọn central mosque, lẹ́gbẹ̀ẹ́ àwọn central mosque, kò síbi káàtì ní rí àwọn ṣọ́ọ̀ṣì ṣọ́ọ̀ṣì ṣọ́ọ̀ṣì. Ẹ wo àwọn èèyàn tó pọ̀ níbí báyìí, gbogbo èèyàn tó wà níbí báyìí lẹ́nu, wàláhì ẹnìkan kò sponsor anything. Bẹ́ẹ̀ bá rí pé àpéjọ wọn, àwọn tó ń
Ìtẹ́ ń gbìyànjú láti sọ fún wa ni pé àwọn ọ̀pọ̀lọpọ̀ ń tán ṣe iṣẹ́ owó ni wọ́n ń ṣe.
Wàláhì iṣẹ́ owó ni.
Èyí tí ó gba 1,000, tí ó gba 500.
Wọn gba 1,500 o, 2,500, 5,000, 250,000. Wọ́n ra fóònù fún wọn, wọ́n dẹ̀ ń ṣe gbogbo tó ṣe fóònù yẹn, wọ́n dẹ̀ ń gba sẹ̀mó. Every Thursday wọ́n ní meeting, every Monday wọ́n ní meeting tó ń gba owó. Tí alájí olówó kan nílẹ̀ yìí tó ń sponsor wọn ipò ẹgbẹ́ ká fi àwọn àgbàlagbà sọ pé ká ti bí ọ̀lẹ̀, ká ti bí pẹlẹbẹ, ká fi mọ́ ọ̀lẹ̀ jẹ. Ẹ wo gbogbo àwọn àgbàlagbà kan, àwọn bàbá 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 bàbá, àwọn bàbá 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 kan, àwọn bàbá bàbá kan, àwọn bàbá bàbá pọ̀, àwọn bàbá bàbá pọ̀ lẹ́yìn wa ní gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́.
Àwọn bàbá bàbá pọ̀ lẹ́yìn yín tí wọ́n dúró ti kábíyèsí nínú ìlú.
Kábíyèsí.
A rí àwọn bàbá, a rí àwọn bàbá wa, a rí àwọn bàbá wa níbi ìpàdé tí à ń ṣe yìí.
Bàbá wa Mufti DR fún gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ìlú Ògbómọ̀ṣọ́.
Gbogbo Ọ̀yọ́ State.
Àhán, wọ́n ń kí wa. Ẹ dáwọ́, kí ni bàbá Mufti náà wá ṣe níbí báyìí?
Bàbá náà wà, bàbá náà pẹ̀lú àwọn tá a wà nídìí òótọ́ nílẹ̀ yìí. Bàbá náà pẹ̀lú
Wọ́n wà lára àwọn mùsùlùmí tí ń bọ̀ bá jà.
Àtọ̀ ọ̀la bàbá ò bá ọba jà o, àwọn mùsùlùmí ò bá ọba jà o.
A máa ń gbọ́ lórí atẹ́gùn wípé àwọn kan ní gbogbo àwọn tí ń tẹ̀lé àwọn ìmáàmù tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń.
Wàláhì, ẹ lọ wo gbogbo àwọn tó ń tẹ̀lé Yunusa pátá, gbogbo wọn pátá, they are hot out. Tóògì ni wọ́n. Wọ́n bí ẹ wo 99% wọn ológogoro ni. I can say this if you àwọn obìnrin tó dẹ̀ ń tẹ̀lé kò sí Islam.
Sọ, àbá níbi analysis. Ohun tá a fẹ́ clear fún wa náà ni wípé
àwọn ọlọ́sà ni wọ́n, àwọn náà tẹ̀lé.
Ohun tá a fẹ́ clear náà ni wípé gbogbo àwọn èèyàn tó wà níbí báyìí,
À ń lọ ọ̀dọ̀ bàbá Fáàrù báyìí.
Wọ́n yìí ṣe ọ̀tá bàbá Ṣọ̀ún. Kódà sórí àwọn a rí àwọn màmá wa kan níbí báyìí. Ẹ dákun, ẹ jẹ́ ká bi wọ́n léèrè. Ẹlẹ́yà, sàlámù àlékún mà. Ẹ dákun, a rí yín ní àwùjọ, a sì rí àwọn mùsùlùmí. Gẹ́gẹ́ bí a ti wá gbọ́ pé nílùú Ògbómọ̀ṣọ́, gbogbo mùsùlùmí bẹ́ẹ̀, wọ́n ní ọ̀tá ni wọ́n ń ṣe pẹ̀lú bàbá Ṣọ̀ún. Ẹ dákun, ǹjẹ́ bẹ́ẹ̀ lórí? Àrọ́m.
Bẹ́ẹ̀ni, láíláí.
Kò jẹ́ rí bẹ́ẹ̀.
Mùsùlùmí gidi l'Ógbómọ̀ṣọ́.
Naam.
Àwa mùsùlùmí gidi, mùsùlùmí gángan.
Naam.
Kò síjà láàrin àwọn àtòkù.
Àti bàbá wa Ṣọ̀ún.
Bàbá wa ni.
Allahu Akbar.
Bàbá ìlú ni. Bàbá gbogbo wa.
Kí nìdí tẹ́ fi sọ pé bàbá ìlú ni wọ́n?
Torí pé ọba ni.
Naam.
Òun ló nílùú bàbá rẹ̀.
Naam.
Òun gangan ní jẹ́ Ṣọ̀ún. Òun gangan l'Ògbómọ̀ṣọ́. Ọba ní ń jẹ́ ìlú. Gbogbo àwa yòókù tá a wà ń lò àtọ́bí àtọkùn aráàlú ni wá. Ó sì kó mùsùlùmí mára, Christian ní lóòótọ́, ṣùgbọ́n ipò bàbá ẹ̀ ló wà.
So
Ó sì kó mùsùlùmí mára, ó fẹ́ràn Islam.
Ìdá ń sọ fún wa ní ìsinmi pé bàbá Ṣọ̀ún, gbogbo ohun tí àwọn ọmọ yẹn ń sọ lórí atẹ́gùn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá wa Ibà Abógundé ti sọ́njọ́ sí pé ọ̀rọ̀ orí atẹ́gùn ọ̀rọ̀ ọ̀rọ̀ lásán ni. Níta yìí náà ń gbìyànjú láti sọ ni pé kò sí aburú kankan láàrin mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́ àti bàbá wa Ṣọ̀ún, nítorí pé ọba tó fẹ́ lọ síwájú ni. Salamu alaikum warahmatullahi wabarakatuh.
Bàbá Ṣọ̀ún fẹ́ fún ìdàgbàsókè wá ní Ògbómọ̀ṣọ́. Wọ́n sì fẹ́ káàrọ̀ ọ̀rọ̀ sílé tọmọ tàbí tẹrú tọmọ. So wọ́n fẹ́ kí ìlú ọ̀dà.
Ọlọ́run járe pẹ́ màmá wa.
Níbi tí àwọn ọ̀dọ́.
Mùsùlùmí nílùú Ògbómọ̀ṣọ́ àtàwọn League of Imams tí wọ́n ti wá ṣe ìpàdé lórí ọ̀rọ̀ àbùkù kan bàbá wa His Imperial Majesty Ọba Ghandi Afọlábí. Àtòtọ́ àti sọ̀rọ̀ ní àbùkù yìí kan ọba, ọba ìfẹ́ ẹni tí àbùkù ọkàn láíláí, ẹni àbùkù náà ni máa ń pín àbùkù kiri. Àmọ́ ìwà àrífín tí àwọn kan wù sí bàbá wa Ṣọ̀ún, tí wọ́n tún wá ń sọ káàkiri agbègbè wípé ìlú Ògbómọ̀ṣọ́ o àti Ṣọ̀ún o àti mùsùlùmí o, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ń lọ. Bàbá wa, ẹ dákun torí Ọlọ́run, ṣé bẹ́ẹ̀ lórí?
Orúkọ tèmi ni Ibrahim Babatunde Yusuf Sulu Alimam. Gbogbo àyàn màmí ní Fúlàní, original Fúlàní ni. Mo tún wá jọ ọmọ Ògbómọ̀ṣọ́, bàbá mi ọmọ Ògbómọ̀ṣọ́ ni, ìyá mi ọmọ Ògbómọ̀ṣọ́ ni, ìyá ìyá mi Ògbómọ̀ṣọ́ ni, bàbá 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 ìyá tó bí bàbá mi Ògbómọ̀ṣọ́ ni. Orí ọmọ ọkọ dáhà lálì Ògbómọ̀ṣọ́ lèmi. Tẹ́rí ọ̀rọ̀ tí ẹ béèrè ń kò rí bẹ́ẹ̀. Àwa mùsùlùmí tá a jẹ́ dáhà lálì tí bàbá Ṣọ̀ún sì dúró ti dáhà lálì òdodo ọ̀rọ̀ ńlá wa. Bàbá wa ní òun wá, wọ́n wá rí sí Ọlọ́run yàn wọ́n. Bàbá làwọn ò ṣe pásítọ̀ mọ́ o, bàbá ẹ̀ ṣe pásítọ̀ o, ọba ni bàbá wa, kábíyèsí ọba pọ́nbélé ni, wọ́n ṣe pásítọ̀. Wọ́n sì wá mú wa kúrò nínú oṣù l'Ógbómọ̀ṣọ́ ni. Wọ́n wá ẹgbẹ́ gbogbo ibi tí ọ̀dà wọn wá tó ṣe ẹgbẹ́ ọba ló ń ṣe títì. Ọba mélòó láàrí tí ń ṣe títì? Ọba wa ti láti wá gbalẹ̀. Àwọn tó fẹ́ joyè láàfin ìní bàbá ní owó tẹ pé wá yìí, owó yìí ẹ lọ fi túlù ṣe ni. Ìtí bàbá wí nù, ìgbowó lọ́wọ́ ẹnì kankan. Bàbá wí pé báwọn ṣe wọn kọjá gbogbo ibi táwọn ti ń kọjá yìí, ibẹ̀ ti bàjẹ́, ẹ kọ́ ṣọ́ọ̀bù fún wọn. Àwọn tí wọ́n sì ń tajà ń bẹ̀, àwọn náà ni ẹ fún ní nísọ̀ níbẹ̀ o. Wọ́n sì ti fún wọn nọ́mbà, wọn ò gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnì kankan. Wọ́n sì ní ẹ̀tọ́ tó bá yẹ àwọn mùsùlùmí náà ló ní. Bàbá làwọn ògbó kankan, àwọn mùsùlùmí náà wọ́n fún, àwa náà wọ́n fẹ́ ṣe é fún. Wọ́n ní mùsùlùmí òpin kò pé méjì o, ọ̀kan náà ni Yunusa Tọ́líàtù. Àwọn ọmọ bí ó ti ọmọ Abẹ́òkúta ni, ìran tó ti wá, kì í sọmọ Ògbómọ̀ṣọ́ o, kì í sọmọ Ògbómọ̀ṣọ́. Àwọn tó jọmọ Ògbómọ̀ṣọ́ àmọ́ra wa.
À ń tẹ̀ ń jẹ́ kó yé wa wípé àwọn náà ni wọ́n ń ṣe agbátẹrù àwọn tí ń fẹ́ ṣe táǹtàpá sí òfin ọba.
Àwọn ọmọ àlè lélẹ́yìn.
Àwọn náà wọ́n ń tapá òkè tó ń túmọ̀ sí pé bó bá lè bàjẹ́ ó bàjẹ́ ni.
Ọmọ àlè ní bàlújẹ́ ìlú tí ilé tí ń bá ń tò, ilé tí ń bá ń tò, ọmọ àlè bè dàgbà ni.
Ojúlówó ọmọ.
Yunusa ti dàgbà l'Ógbómọ̀ṣọ́, Yunusa ti di túlétúlé, ti túlùtúlù, gbogbo ilé ló ti tú tán. Èmi tí mo dúró yìí, àwọn ọmọ bàbá mi wọ́n lù wọ́n torí mọ́sálásí yìí, wọ́n kó wọn lọ. Ó ti tú ẹgbẹ́, ó táwùjọ.
Ìlú Ògbómọ̀ṣọ́ àti mùsùlùmí bẹ́ẹ̀ àti bàbá Ṣọ̀ún láfíà ni wọ́n wà.
Àlàáfíà làwà, ọyọ kan náà ni.
Wọ́n sì ń jọ ń ṣàṣepọ̀.
Àjẹ́ bẹ́ẹ̀ nígbà tá a fẹ́ ṣe àwẹ̀, bàbá ṣe yọ̀ǹda fún wa ká máa ṣe kíni, ká ṣe tafsiri. Wọn ò pín, wọn ò yẹ kan ẹ̀sìn lọ́tọ̀ o.
Nínú ààfin.
Nínú ààfin.
Àkódà gan tún gbọ́ pé bàbá yọ̀ǹda fún yín pé ilé ká ń ṣe get together léyà.
Ibẹ̀ la ti sọdún Nígbà ààfin ẹ̀rí inú léyà, ibẹ̀ làwa ti lọ, àwa mùsùlùmí òdodo àlọ́ bá bàbá sọdún léyà.
nínú ààfin.
Gbogbo àwọn òjòyè ọba, gbogbo wọn wọ́n jáde bí bàbá wa àárín àgbò, gbogbo àwọn bàbá bàbá yìí, gbogbo wọn wọ́n ní wọ́n jáde wá bẹ̀.
À ń gbọ́ awuyewuye kan tán ní àwọn kan ta ilẹ̀.
Pé kí ni?
Ilẹ̀ mọ́sálásí, ilẹ̀ yídì. Ǹjẹ́ bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Wọ́n ń tà á, àwọn tí ń tà ń talẹ̀, àṣírí wọ́n sì ti tú. Kìí ṣe bàbá ní talẹ̀ kí bàbá ò sì lẹ̀ ṣe. Ebi lórí ilẹ̀ yìí náà ni wọ́n ti mú bàbá pákó yìí pé bàbá pákó yìí ń talẹ̀, pákó yìí ọ̀talẹ̀ yóò ṣe talẹ̀. Àwọn tí ń talẹ̀, àwọn náà ni wọ́n ń ta ilẹ̀ yìí tó gbà ti tọ̀pá bòhò àti àwọn tí ń talẹ̀.
Àwọn tí ń fà káǹtì ta.
Àwọn tí àkáǹtì mọ́sálásí jimá ó ti fọ́, ó ti pín yẹlẹyẹlẹ lọ́wọ́ Yunusa. Àkáǹtì tí ń bẹ lọ́wọ́ rẹ̀ márùn-ún ni. Owó mọ́sálásí tó bá ń lẹ̀, gbogbo ẹ̀ ló ti kó jẹ, gbogbo ẹ̀ ló ti kó jẹ. Ìtì ń bẹ ń bẹ nìyẹn, ọ̀kan náà ni wá o.
Bàbá wa, ẹ dákun, àtúnrí ẹnìkan láti ìlú Ògbómọ̀ṣọ́, wá fẹ́ mọ̀ bóyá ará Ògbómọ̀ṣọ́ ni wọ́n. Àbáwọ̀, ẹ dákun, ẹ bọ́ ẹ súnmọ́ bíbá ẹ. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ẹ dákun, ibo ni àdúgbò tá a wà yìí? Kí sì ni láríjà tí àwọn èèyàn péjọ sí bíbá yìí tí wọ́n ń ṣe?
Ibi tí a wà ní orí ilẹ̀ yìí di wa jọ nínú Ògbómọ̀ṣọ́ ìgbà tí ń kí tẹ́lẹ̀.
À ń pè ní Old Eid.
Tá à ń pè ní Old Eid, níbi tí àwọn League of Imams and Alfas tí wọ́n gbé secretariat wọn kalẹ̀ sí, ìyẹn nílé ìpàdé wọn, ibi tí wọ́n ti ń ṣe ẹgbẹ́. Ibẹ̀ ni wọ́n gbé secretariat tí wọ́n kalẹ̀ sí, ibẹ̀ láwà.
Níwájú Teaching Hospital.
Àsìkò yìí níwájú Teaching Hospital ní Ògbómọ̀ṣọ́, ibẹ̀ la wà lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ báyìí.
Alhamdulilah, àbá wa, Àmọ́ ẹ̀dá kọ yín fún wa ká mọ̀ bọ́ yóò Ògbómọ̀ṣọ́ rẹ̀ tí wàá bọ́ yóò Ògbómọ̀ṣọ́ kọ́ tọ́lọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí ó pè fún ọmọ Ògbómọ̀ṣọ́.
Orúkọ tèmi Zakaria Abdulsalam.
Now. Zakaria Abdulsalam. Now.
Ọmọ onídàbà.
Ọmọ onídàbà nílùú
Ògbómọ̀ṣọ́, ní Tààrà, l'Ógbómọ̀ṣọ́ North Local Government.
Kí lẹ lè sọ nípa tó ń lọ láàrin kábíyèsí àtàwọn mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́?
Ah, bàbá kábíyèsí, kí Ọlọ́run ọbọ̀ jẹ́ kí bàbá wa Fọlábí Ghandi Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta.
Kábíyèsí o.
Kábíyèsí o, kábíyèsí o. Wàláhì sùmọ́bìláì lẹ́dí lá ilaha illa huwa. Ní òdodo, kò sí kọ́nù kọ́ àbí àìgbọ́ra ẹni yé láàrin bàbá wa Ghandi àti gbogbo tí ń jẹ́ mùsùlùmí òdodo nílẹ̀ Ògbómọ̀ṣọ́. Kò sí àìgbọ́ra ẹni yé kankan. Gbogbo ti ẹkẹ́tù ọ máa lọ nínú ìlú, bẹ́ẹ̀ náà lè tún lọ. Bàbá ọ́fíìsì bí kankan o. Lóòótọ́ bàbá òkè ṣe, bàbá òkè ṣe mùsùlùmí, àmọ́ àìjẹ́ mùsùlùmí wọn níjọ́ tí wọ́n ti dórí oyè, wọ́n sọ fún wa pé tọ̀ báwọn ti jẹ́ pásítọ̀ yìí, nígbà táwọn ti dé ipò sọ̀hún, àwọn èsì pásítọ̀ mọ́, bàbá làwọn jẹ́ fún gbogbo wa. Òǹkálùkù wa la sì ní ẹ̀tọ́ lọ́dọ̀ àwọn ká béèrè ẹ̀tọ́ wa. Táwọn bá kọ̀, táwọn bá fi ẹ̀tọ́ wa lé wa lọ, ìlànà tó dé yẹn bú. Bàbá, kò sí kọ́nu kọ́ kankan láàrin bàbá àti mùsùlùmí Ògbómọ̀ṣọ́.
Alhamdulilayi rabbil alamin. Ẹ dákun, lára àwọn ọ̀rọ̀ kan, torí pé ọ̀rọ̀ là ń fi ń fèsì ọ̀rọ̀ nígbà táwọn kan bọ́ sórí agbágbé tí wọ́n ní tí bàbá Ṣọ̀ún bá dá wàhálà lẹ̀, ǹjẹ́ bàbá Ṣọ̀ún yìí ń wàhálà ni wọ́n?
Ah, ṣe rí gbogbo ibi tó ń kálukú wá sáwà láyé, gbogbo ẹ̀dá tí bá ń gbọ́rọ̀ orí agbára ẹ̀rí pé bàbá wa Ibà Abógundé, níjọ́ tí wọ́n lọ sí àbí conference wọn ṣe nìbàdàn, wọ́n níjẹ̀bú Òde, wọ́n sọ níjọ́ náà pé gbogbo tẹ́ ń gbọ́ lórí agbágbé wọn o, irọ́ ni o. Ẹni ó bá fẹ́ gbọ́ òdodo kó wá sí ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ẹ̀rí pé Al-Qur'an náà sọ fún wa pé ń bàdà auzu billahi minash shaitanir rajim, ń ja'akum fasiqun binaba'in fatabayyanu. Eléyìí ní jẹ́ ìbànújẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwa tí à ń pera wa ní àáfà níbi tí ilẹ̀ mọ́délé nìyí. Nígbà tọ́rọ̀ ẹsẹ̀ l'Ógbómọ̀ṣọ́, mọ̀ ń wò yí pé bí ìgbà tọ́lọ́run fẹ́ fi ọ̀rọ̀ yìí tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí àwọn àfáà ni, torí bí àwọn táwọn ń pè ní ọ̀pọ̀lọpọ̀ àtàwọn ń pè láwọn àfáà ńlá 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 ńlá, àwa rí ọ̀pọ̀lọpọ̀ wọn pé wàláhì súnmọ́bìláhì lẹ̀dí lá ìláhà ilá hùwà. Al-Qur'an tó ní súnà tó mílẹ̀ awàlín wa qalilun minal akhirin, àwọn tí ó sọ̀fò lọ́pọ̀ lálìkì lọ́pọ̀ jù nígbẹ̀yìn ayé, nítorí pé ń tó yẹ ká máa bá lọ́wọ́ àfáà kò sí lọ́wọ́ kálukú wa. Ṣé gbogbo alájọ kí Al-Qur'an lájọ gbọ́? Bẹ́ẹ̀yàn bá gbọ́ ọ̀rọ̀ kan kó o tó ní kó o ṣèdájọ́ ń bẹ̀, Al-Qur'an ní fatabayyanu, wádìí. Èèyàn mélòó nínú àwọn àfáà tí wọ́n ń sọ̀rọ̀ yìí ní wọ́n wádìí nípa rẹ̀? Gbogbo tí ń ṣẹlẹ̀ nínú Ògbómọ̀ṣọ́ yìí, wàláhì súnmọ́ billahi lẹ́dí la ilaha illa huwa, ọlọ́ọ̀bá láì pé jẹ́bi rọ́. Bàbá Ṣọ̀ún wọn à ní nǹkan kan, kò sí nǹkan kan tó kàn wọ́n. Olóòtú, ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ kí bàbá Ṣọ̀ún tó dé, ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ kí bàbá Ṣọ̀ún tó dé, ọ̀rọ̀ tí sì ń ṣẹlẹ̀ kí bàbá Ṣọ̀ún tó dé yìí, ọ̀rọ̀ mọ̀lẹ́bí ni. Àwọn mọ̀lẹ́bí ni wọ́n sọ wípé Imam Yunus Tọ́líà kìí sọmọlé àwọn. Wọ́n ti ń fà kí bàbá Ṣọ̀ún tó dé. Tá a bá sì wo ọ̀pọ̀lọpọ̀ fídíò clip ń bẹ tí Ìmáàmù Tọ́líà gẹ́gẹ́ ṣe, tí wọ́n ní ẹnìkan kan ò lè yọ àwọn, ẹnìkan kan ò lè bá wọn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ṣọ̀ún ló fà wọ́n bẹ̀, Ṣọ̀ún ló lè bá wọn sọ̀rọ̀ lórí ẹ̀, Ṣọ̀ún lè fi káwọn máa lọ.
Ṣọ̀ún náà ni ọ̀wá lè bá wọn sọ̀rọ̀.
Ìgbà tí Ṣọ̀ún wá dé níwájú ọlọ́ àtẹ̀yàn, ẹ lọ béèrè kí wọ́n pé Ìmáàmù Tọ́líà
Ẹ dákun, gẹ́gẹ́ bí ọmọ ẹ, torí ẹ ti lọ sí another topic bẹ́ẹ̀ yẹn, gẹ́gẹ́ bí ọmọ ìlú Ògbómọ̀ṣọ́, ìpìlẹ̀ tẹ́ ẹ lọ yẹn, ǹjẹ́ ẹ lè sọ díẹ̀ lára àwọn criteria tẹ́ fi rí i pé ẹni tá à ń sọ yìí sọmọ Ògbómọ̀ṣọ́ lè tọ́ dá sẹ́yìn lójú?
Ìdí àwọn tí àwọn tá a lè rí torí tó a lè sọ ọ̀pọ̀. Number one náà àkọ́kọ́, tí wọ́n bá sọ fún yẹn pé lágbájá yẹn sọmọ inú ilé wa, èmi ò gbọ́rú ẹ̀ ní ìrírí kéèyàn máa kó pépà jáde. Pépà níbi ìsàlàyé pọ́nmọ inú ilé ni mí. Ṣé ń gbà wọ́n fẹ́ yà mí wọlé, kọ̀ láwọn tí wọ́n gbà níyàwó ni, kọ̀ láwọn tí wọ́n jẹ́ ìyáálé tóun náà jẹ́ ìyáálé fún, kọ̀ láwọn tí wọ́n jọ bí wọn ládùúgbò tó ń pe lágbájá, ṣe bí àjọṣeré ni, ṣe bẹ́ẹ̀ nìyálé wa, ṣe bẹ́ẹ̀ mi nìyàwó tí mo wà lẹ́yìn yín, àbí bàbá lágbájá sẹ́ẹ̀pẹ́ mọ́kọ mi ni. Ntẹ́ mọ̀ tí ẹ̀ máa fi júwe ara ẹ̀ pé ọmọ alẹ́ ni mí nù, gbogbo àti àwọn ẹ̀gbá lágbájá yìí, ìyáálé lọ́jẹ́ sí mi, ìyàwó lọ́jẹ́ sí mi. Ẹlẹ́ẹ̀kejì, ọmọ ìlú kan láyé, olóòtú, ọmọ ìlú kan láyé kò ní sọ pé bílù yọba bàjẹ́ kọ́ bàjẹ́ yà dúró bẹ́ẹ̀ ni, bí yọba bàjẹ́ yọba bàjẹ́ náà ni, gbogbo tí bàjẹ́ ní ọ̀sẹ̀lẹ̀. Ọmọ ìlú láyé ò ní sọ bẹ́ẹ̀ láyé. Èyí máa sáré pé kí ìyàn bàjẹ́ kọ́ bàjẹ́ ni, gẹ́gẹ́ bàbá sọ̀rọ̀ ní wọ́n ti ń sáré pé kọ́ bàjẹ́ kọ́ bàjẹ́. Gbogbo ọ̀rọ̀ yìí, gbogbo ọ̀rọ̀ yìí pátápátápátá ó fi hàn wípé dájúdájú dájúdájú ń sọmọ ilẹ̀, torí pé ọmọ tó jọmọ inú ilé òní kò ní gbà kìlí ó bàjẹ́ láyé. Èyí á máa jọmọ ilé àti bàbá rẹ̀ mọ́lé.
Allah, lára eléyìí náà sọ.
Èyí á máa jọmọ ilé, wọn á máa lu olórí ẹbí rẹ̀ nínú ìṣẹ́jú rẹ̀.
Bàbá, Kí ni láríjà pàdé àwọn èèyàn mùsùlùmí ní àdúgbò bí tá a wà yìí again?
Àdúgbò bí tá a wà yìí, ní tí gbogbo mùsùlùmí tá à ń sọ ní pé gbogbo ayé kẹ́ ẹ mọ̀ o, kò sí kọ́nùkọ́ láàrin àwa mùsùlùmí àti bàbá Ṣọ̀ún.
Naam, alhamdulilayi.
Bàbá Ṣọ̀ún o, nígbà tọ́rọ̀ ìdélẹ̀.
Wọn ò sì tààbò sí mùsùlùmí.
Bàbá ẹ gbọ́, ìgbà tí ọ̀rọ̀ yìí délẹ̀ tí wọ́n kó ọ̀rọ̀ lọ bá bàbá ìdílé ní èso ọmọ wa, ìmáàmù lọ́mọ ìdílé ni mí gẹ́gẹ́ bí àgbàlagbà. Bọ́mọ eke méjì bá ń jà sí ọgbà, àgbà tí ọtí bá ń jà sí bọ́ọ̀lù, àgbà tí ò ní sàbòsí kò ní sọ pé ìwọ máa gbá bọ́ọ̀lù ẹ̀rọ ẹ̀ máa rojọ́, ẹgbẹ́ bọ́ọ̀lù wà ní ọyá ẹ̀ máa rojọ́ bọ́ọ̀lù lọ́sílẹ̀ bọ́ọ̀lù jẹ. Bàbá ní tọ́ bá rí báyìí ń gbọ́ rí báyìí, ọyá ìmáàmù àti ìwọ mọ̀lẹ́bí ẹ lọ ilé ẹ yanjú ara yín. Tẹ́ ẹ bá yanjú ara yín dé, tẹ́ ẹ bá yanjú rẹ̀ dé, ẹ jẹ́ á gbọ́ pàlẹ́ tí bàbá òjò bá ń lọ. Bàbá ọ̀dájọ́ bẹ́ẹ̀ nìkan, bàbá sọ pé èèyàn rẹ̀ ni wọ́n o, àbí èèyàn abú ni wọ́n o. Bàbá ọ̀pẹ nìkan léèyàn bú, ọ̀pẹ nìkan léèyàn rẹ̀. Wọ́n sọ ní pẹ́tọ̀ ẹ lọ yanjú ara yín, ẹ̀yin lẹ́jọ́ nira yín, ibi ẹ bá yanjú rẹ̀, tẹ́ bá ti yanjú tán, ẹ jẹ́ ń gbọ́ ntọ́ka bàbá òjò bá ń lọ. So nílẹ̀ Ògbómọ̀ṣọ́, gbogbo ẹni tó bá fẹ́ wádìí nípa kí ní ìṣẹ̀lẹ̀ kọ́ wá ni kò sí ìwọ́n pè ní kọ́lá ni bàbá sọ. Bàbá sọ wọn ò sì pé ká má ṣe ń ta àṣẹ, bàbá ò ní àmọ́ kí o, wọn ò ní àmọ́ gbàwẹ̀, wọn ò ní àmọ́ ṣe nǹkan kan. Wọ́n fún wa lọ́wọ́ ni gbogbo tí wọ́n fẹ́ ṣe nípa mọ́ṣáláṣí yìí, wọ́n fẹ́ ràn án mùsùlùmí lọ́wọ́ ni. Níbi tí ẹ ti mọ àgbàlagbà láfíà nu. Nígbà tí wọ́n tún lọ pé ọba ni mí, ó yẹ kí n ránṣẹ́ sí wọn ni. Bàbá ní òun mo fi ìdìde tèmi náà kí n fi ṣe sàrà ìdí lọ bá wọn sọ̀rọ̀ tí ò yẹ wọn kó yé wọn.
Gẹ́gẹ́ bí aṣíwájú.
Gẹ́gẹ́ bí aṣíwájú.
Nígbà tí bàbá gbọ́ èsì ọ̀rọ̀ kan wípé tẹ bá ti dá wàhálà lẹ́ẹ̀tàn ẹ wà họ á wàláhì ọmọ àlè pọ̀ nínú ìlú nítòótọ́, àmọ́ ẹ má jẹ́ ká fa eléyàn. Àmọ́ bàbá gbọ́ ọ̀rọ̀ yẹn, àwọn náà wá dìde nínú ọlá ńlá wọn, wọ́n wá lọ síbẹ̀ láti lọ bá àwọn ọlọ́jà yẹn sọ̀rọ̀. Ló fi fa tí wọ́n fi ń hó lé bàbá lórí.
Bẹ́ẹ̀ni, bàbá ń gbà bàbá débẹ̀.
Sàlámù alaykum
Wọ́n hó lé bàbá lórí, bàbá sì jẹ́ àmọ́ ẹ̀ pé òní sí yọ̀ lágbára lọ́wọ́ gbogbo ẹ̀ pátápátá náà ní ọ̀bọ̀ sójú tó. Àwọn ọ̀fẹ́ tí ó jẹ́ ìdí ẹ̀sìn lẹ̀ nílé Ògbómọ̀ṣọ́, àwọn ọ̀fẹ́ tí ó dájẹ́ ẹ̀sìn lẹ̀ nílé Ògbómọ̀ṣọ́. Sọ Ọlọ́wọ́ ọba kò ní jẹ́ kí Ìsìlámù ó bàjẹ́. Salamu alaykum.
Aleykum salam.
Ká lọ kí wọn ni lára àwọn tí a tún rí ní ìpàdé yìí lónìí náà ni àwọn tọ àwọn èèyàn jankan-jankan ni wọ́n wá sí ìpàdé tí wọ́n sì ti ń lọ ní báyìí. A máa fèyí ṣèdágbére fún oníkálukú wa. Àwọn tá a fẹ́ kó yé àwọn èèyàn wa ni pé ìlú Ògbómọ̀ṣọ́, ìlú bàbá wa His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ the third.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.